Ni àbí pupa? Ee.
Jehovah Jireh has done me well. Come and join o.
Come and join me sing hallelujah o. Jehovah Jireh has done me well. Come and join me sing hallelujah o. Jehovah Jireh has done me well.
Bóyá èmi ò mọ̀.
Ẹ wò ó, tí ẹ bá wojú aago yín, aago 2 kọjá ìṣẹ́jú 11 nílé agodo wa ń bí o. Ẹ jẹ́ n sáré ṣe hello sí wọn ní yàrá kéde. Mo ní ẹ wá bá a dèrò pọ̀. Monday to Friday la máa ń dálẹ̀ ní àyín. Ok, ó yá.
Ètò Sọ́wọ́nyá tó ti dóde, ẹ̀ má tẹ ọ́ kó àpátápá àrà àgbàlagbà, ètò tí gbogbo ayé fẹ́ gbọ́.
Sọ́wọ́nyá. Ètò Sọ́wọ́nyá ti dòde o. Sọ́wọ́nyá ti dòde o. Ẹ wá nǹkan fìdílé tàbí kẹ̀kẹ́ fìdílé kọ̀ǹkọ̀ǹkọ̀ǹkọ̀ǹ. Sọ́wọ́nyá ti dé. Torí tòní àtúndùn ó dá gbọ́ngbọ́n á sí i. Sọ́wọ́nyá ti dé.
Bẹ́ẹ̀ ni o, ẹkú lé làákàrà lé ẹ̀rì wá ní tèrò ọ̀nà. Ètò àgbọ́dúnú tó mọ́wọ́ iṣẹ́ yá tẹ̀ ẹ́ tí ń retí.
Sọ́wọ́nyá.
Ló máa bá fẹ́ ṣọ̀rẹ́ níkànnì yìí, Dayọ̀ Agboola Rédíò TV, láti ọjọ́ ajé Monday títí di ọjọ́ Ẹtì Friday. Agogo 1 ọ̀sán ni nílùú Amẹ́ríkà, 7 alẹ́ ni ní Nàìjíríà, agogo 6 ìrọ̀lẹ́ ni nílùú United Kingdom. Béèyàn bá miss ètò Ṣọ́wọ́nyá lọ́jọ́ kan, bí ẹni fi ìgùn ọ̀sán ògiri gbígbẹ ni. Ṣọ́wọ́nyá pẹ̀lú Samis Dayọ̀ Agboola ní Dayọ̀ Agboola Rédíò TV, ẹ ò gbọ́dọ̀ miss ẹ̀.
Ẹ wá nǹkan fìdílé tàbí kẹ̀kẹ́ fìdílé kọ̀ǹkọ̀ǹkọ̀ǹkọ̀ǹ. Sọ́wọ́nyá ti dé. Torí tòní àtúndùn ó dá gbọ́ngbọ́n á kàn sí i. Sọ́wọ́nyá ti dé. Dayọ̀ Agboola ní bàbá o, ní bàbá o, ní bàbá o. Rédíò TV gbogbo ayé, gbogbo ayé, gbogbo ayé. Dayọ̀ Agboola ní bàbá o, ní bàbá o, ní bàbá o.
Bàbá
Rédíò TV gbogbo ayé, gbogbo ayé, gbogbo ayé. Wọ́n ń gbọ́ lẹ́bí wíyà o, bẹ́ẹ̀ ni mo sọ. Kò sírú ẹni lẹ̀ yìí o. Dayọ̀ Agboola. Bàbá ló ta rédíò TV. Kò sẹ́gbẹ́ ẹni lẹ̀ yìí o. Dayọ̀ Agboola. Rédíò TV. Ní Baltimore, Maryland. Dayọ̀ Agboola. Rédíò TV. Dayọ̀ Agboola. Gbogbo ayé ló ń gbọ́. For sound and quality production, Babalonta Studio is the best. For sound and quality production, Babalonta Studio is the best. Oh, Babalonta Production, the ultimate in audio visual. Babalonta Production, the ultimate in audio visual.
Yes, so you can't argue with the proof. Studios are many, but the best one is few. Babalonta Digital Studio for your recording, demo CD, mastering, marketing and promotion, and also live band performance, season DJ, videographer, photographer, master of ceremony, music consultant. Reach Samis Dayo Agboola on agboolaadedayo68@gmail.com or visit our website www.dayoagboola.com. Telephone +1 443 760 8578.
Babalonta Production, the ultimate in audio visual. Babalonta Production, the ultimate in audio visual.
Dayo Agboola Radio TV. You can join us on Facebook at these pages: Babalonta Dayo Agboola Radio TV, Samis Dayo Agboola, Dayo Agboola Media Diamond, and also you can download our radio app on Google Play Store. Subscribe, watch, and like our TV channel on YouTube. Just type Dayo Agboola and you are ready to roll. Babalonta Digital Studio, Baltimore, Maryland, America. Telephone +1 443 760 8578. Dayo Agboola Radio TV, the ultimate in audio visual.
Àtú bàbá ọgbà ìgbà ní bàbá.
Sọ́yà lẹ́tọ̀, ètò tá a fẹ́ gbọ́. Dayọ̀ Agboola Rédíò TV. Sọ́yà lẹ́tọ̀, ètò tá a fẹ́ gbọ́. Dayọ̀ Agboola Rédíò TV. Bẹ́ẹ̀ni, every Monday ti Friday, látọjọ́ ajé lọ́jọ́ Jímọ̀ ni o. Sọ́yà lẹ́tọ̀, ètò tá a fẹ́ gbọ́. Dayọ̀ Agboola Ládùn polówó ọjà kájé bugbájẹ́ polówó ọjà tàbóhunkóhun ẹ pè Dayọ̀ Agboola sórí nọ́mbà rẹ̀ +144 376 085 78. Tó yá lẹ́tọ̀ ètò tá a fẹ́ gbọ́ o, Dayọ̀ Agboola rédíò TV. Tó yá yìí o, ètò tó lóyìn ládùn polówó ọjà kájé bugbájẹ́.
Ẹ wò ó, ó kọjá bẹ́ẹ̀. Àgádágodo, ṣílẹ̀kùn for me, open the door for me. Bàbá wa Dinobu, Dinobu bàbá nìyẹn, òṣèré òyìnbó eléré, ẹ̀kú àbọ̀. Wọ́n ní Dayọ̀ Agboola rédíò, ẹ ṣé. Abẹ́sọ̀lù adé, ọ̀rẹ́ mi onílù, bó o ní, ẹ̀kú àbọ̀ sórí ètò ṣọwọ́yàrá o láti Dayọ̀ Agboola rédíò TV. Somebody call my name, Dayọ̀ Agboola. Somebody call my name, bàbá ló ń ta, yes.
Tell your mother, tell your father, tell your brother, tell your sister, tell your auntie, tell your uncle, tell the people that they should be come back again. Daddy come, daddy come, daddy come, daddy come, daddy should be come back again. Daddy come.
Ṣé ẹ mọ̀ jó tó máa ń jó sórí ńgbà yẹn galala? Á dàbí ẹgbẹ́ kan gbóná dàjọ́ ẹ lára wá ṣẹ̀ṣẹ̀ báyìí. Ṣóòkì. Ẹ máa jẹ gbádùn ètò. Thank God it's Friday. Weekend bẹ̀rẹ̀ lónìí. Party lọ́tún, party lọ́sì, yẹ́sìkẹ́.
You know, hear me again. Somebody call my name. People they calling my name. Daddy Showkey, yeah, you come back again. Me come again, I do me come back again. Mama,
Ẹ ṣé ọ̀gá Tinubu.
Papa them, them a calling.
Bàbá nìyẹn.
Children, them a calling my name. Daddy come, daddy come, daddy come, daddy come, daddy Showkey, come back again. Daddy come, daddy come, daddy come, daddy come, daddy Showkey, come back again. Daddy come. Lucky Baba, ah, God open for you to come again. No time for you. Jump back. Tell your mother, tell your father, tell your brother, tell your sister, tell your auntie, tell your uncle, tell the people that they should come back again. Daddy come, daddy come, daddy come, daddy come, daddy Showkey, come back again. Daddy
Ẹ ṣé ọ̀gá ìdì. Ìdòwú bámiṣayé, bó o níṣẹ́ wa. Daddy Showkey rèé. Ọ̀pọ̀ ọdún yín lẹ́mọ́rí ń gbà yẹn. Daddy Showkey. Àgádágodo, open the door for me.
Repeat again.
Ẹ̀hẹ́. Ẹ̀hẹ́. Abdulrasheed Shaibu. Orí yín, ẹ̀kú àbọ̀. Bẹ́ẹ̀ ṣe ń wọlé sórí bàbá ló ń ta, lẹ́ ń wọlé sórí Samisa Dayọ̀ Agboola. Bákan náà lẹ́ ń wọlé sórí Dayọ̀ Agbo Media Diamond. Ó ga, ó kọjá bẹ́ẹ̀. Ẹ tí add wa lórí Dayọ̀ Agboola rédíò TV nìyẹn o. Ẹ lọ add wa, ẹ lọ sí Dayọ̀ Agboola rédíò TV, yes. Ah. Mo lẹ́yìn tó yẹ pé ẹ tí download radio application wa. Àsìkò rèé, ẹ wá lọ download ẹ̀. Ẹ download ẹ̀. Ó máa ṣẹ́ pòrípòrí pòrí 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 pòpòpòpò. Ẹ̀ ẹ́ aha. Daddy come, Daddy Showkey come back again. Daddy Showkey, Daddy Showkey, Daddy Showkey, ẹ ṣé. Lágbájá ọmọ bàbá mùkọ́mùkọ́. Kí lẹ pè bí yẹn ṣe náà bèbí tẹ ní ó fẹ́ yín, kí ló sọ? Mo lórin tó dùn, àwa la ní. Àwọn ọ̀rọ̀ tó mọ́pọlọ wá, àwa la ní. Ẹ lè miss ẹ. Tẹ́ ẹ bá miss ẹ, ó kọjá be careful.
Kò fẹ́ wá ṣùgbọ́n mi inú lóyún sí wa.
Kàkà kó ṣe tíá, ó fẹ́ lọ ṣàyà lọ́ọ̀yà ẹlẹ́jọ́ wẹ́wẹ́.
Ojoojúmọ́ ń kọ́
ilé ẹjọ́ wípé
ọ̀dà.
Ẹ wò ó, Friday ti dé. Ìwọ ìyàwó olórin ọmọ kóde yánu òde yá látòní tí di Sunday.
Ojú ló ń mọ́ wa. Kàkà kó ṣe tíá, ó fẹ́ lọ ṣàyà dókítà.
Alábẹ́rẹ́ ọlẹ́lẹ́ṣọ́ ṣe ló máa dá sùn o, ó mọ̀ bẹ́ẹ̀. Call night today. Call duty.
Call duty. Baby, mo ní kò fẹ́ mi. Imú lóyún sí mi. Kàkà kó ṣe tíá, ó fẹ́ lọ ṣàyà báńkà.
Lájọ Ṣómólú tí bàkà bá rówó pẹ́rẹ́ wò ó ṣe ló máa gbàgbé ẹ.
Baby, ṣùgbọ́n you want credit.
Wéyọ̀ kí o lágbára.
Collateral.
Pàpàrà pàpíyà pa, pàpàrà pàpíyà, pàpàrà pàpíyà pa, pàpàrà pàpé, báyìí bára dé bẹ́ẹ̀ bẹ́ẹ̀ bẹ́ẹ̀.
Ìta ní kò fẹ́.
Òṣèré olórin, òyìnbó olórin Mr Marcus, ẹ kú àbọ̀ sórí ètò. Ṣeun Marcus, àwọn royal band nìyẹn, bó ní iṣẹ́ wa. Ọlọ́wọ́ gìtá ó kọjá be careful. Readings báyẹ̀wù, mo kí yín o, ẹ kú àbọ̀. Mi ò lè fojú pa yín rẹ́. Mo kí gbogbo yín, ó kọjá bẹ́ẹ̀.
Baby, mo ní kò fẹ́ mi. Ojú ló ń mọ́ mi.
Kàkà kó ṣe tíá,
ó fẹ́ lọ ṣàyà sọ́jà.
Dáadáa bọ́. Tí sọ́jà bá dé gbẹ́rẹ́, ṣe ló máa yọkọ sí ẹ. Ẹ pa pa. Bílálà today, bẹ́ẹ̀ni tomorrow, kíkì lọ́túnla. Ẹ máa gbọ́ modulation ìrọ̀lẹ́. Hey! Eléyìí kọjá bẹ́ẹ̀, modulation yẹn, that is smooth modulation. Ó kọjá bẹ́ẹ̀, lágbájá ìjọba dá fún ọ. Ojú ẹ̀ máa já o, ẹni fẹ́ musician, ojoojúmọ́ ń kọ́ party ìjó.
Ìjó ìjó sọ̀dí sọ̀dí party party lójoojúmọ́ kò sí ìbànújẹ́ lọ́rọ̀.
Kò sí bànújẹ́ lọ́jọ́ ọ̀rọ̀ tí a. Ẹ́
Kí ló wí?
Àní owó lẹ̀ kó bí rán.
O recognize.
Mo ti sọ fún ẹ tẹ́lẹ̀.
Ó ti dààmú, mo ti fi yé ẹ tẹ́lẹ̀ baby.
Àní
ojú ọ̀fẹ́ kò mú wọn. Ò lè rọ́kọ̀ fẹ́.
Dákẹ́ ọdún tíá.
Ó bá tètè fẹ́ wá kí kojú rẹ̀ má já o. Ẹni fẹ́ musician.
Ojoojúmọ́ ń kọ́ party ìjó. Rídí báyé wù mo rí bẹ́ẹ̀ ń jó mi tẹ́ wà. Ṣeun Mákọ́sì, òyìnbó onígìtá, mo rí bẹ́ẹ̀ ń jó. Túndé bá òkun làbó ní Abdulrasheed Shaibu, mo kí yín. Làǹbá tí bá rí ẹkúṣẹ́.
Ojú rẹ̀ máa já, ojú rẹ̀ máa já, ojú rẹ̀ máa já.
Mo sọ fún yín pé orin tó dùn àwa la ní, ọ̀rọ̀ tó ń jẹ tí ní gbèsè àwa la ní. Ó dà gẹ̀gẹ̀gẹ̀ ẹyin ẹ wóò da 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 ah pa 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 pa. Eh? One, two, three, four, five, six. Yeah.
Máa ṣe rere láyé mi, máa ṣe rere, wọ́n náà ṣe rere. Ẹyin ẹ gbọ́, ó kọjá, be careful. Máa ṣe rere. Mi ò ṣèkà láyé, mi ò ní ṣèkà lọ́run. Ẹ máa ṣe rere, máa ṣe rere. Ah.
Máa ṣe rere láyé mi, máa ṣe rere. Máa ṣe rere láyé mi, máa ṣe rere.
Thank God it's weekend. Thank God it's Friday. Jimoh olóyin ẹyin ẹyin.
Mo dìtẹ̀ láyé, mo ní dìtẹ̀ lọ́run.
Ẹ
Mo ní ṣe bàjẹ́ ọmọ làkejì. Máa ṣe rere láyé mi, máa ṣe rere.
Àwọn èèyàn ti kọrin tẹ̀gẹ́ ní ẹ̀ and ẹgẹ́ is ẹ̀.
Báyé ń gbógun ẹja máa tún wáre o. Báyé ń máa wáre.
Ájì Late Alhaji Sikiru Ayinde Barrister.
Báyé ń dìtẹ̀.
Ọmọ wọn láyẹyẹ, ọmọ wọn nílé Balógun. Ee.
Ó ti dá mi lójú.
Iṣẹ́ ọwọ́ ẹ̀dá ní ọwọ́ ẹ̀dá là.
Báyé ń gbógun ẹja máa wáre.
Ẹ gbọ́.
Nàìjíríà.
Nàìjíríà.
Which way are we going?
Ń bò là ń lọ?
Nàìjíríà.
Orílẹ̀-èdè Nàìjíríà.
Which way are we going?
Ọ̀nà wo là ń gbà lọ?
For military men to rule.
Tẹ́ ẹ jẹ́ káwọn military ó máa rule wa, kí ló dé? A ti gbà lọ́wọ́ ológun báyìí, a gbà lọ́wọ́ ológun. Kí lẹ̀yin politician wa ń ṣe lọ́wọ́lọ́wọ́ lọ́wọ́lọ́wọ́ lọ́wọ́?
To practice democracy in the way it should be done. Let's get together and do
Ẹ̀yin tẹ́ wà lórí Samisayo Agboola, ẹ má bínú.
For the benefit
Ọ̀pá náà ni wọ́n ti lọ́nu.
and the incoming generation.
Ẹ lè link sórí Baba ló ń ta, yes.
Before we move.
Tàbí kẹ́ ẹ wọlé sórí Dayo Agbo Media Diamond. Tàbí kẹ́ ẹ wọ Dayo Agboola Radio TV. Samisayo Agboola ó rẹ̀sì lọ́wọ́ ń bẹ̀ ń ẹ̀yin.
Sọ pé mo dáràn ẹnu tàbí mo sọ yìí mo dúró. Olóòótọ́ kì máa ilẹ̀ ní.
Ó ti sọ tiẹ̀, Síkírù Àyìndé Barrister. Wọn àkúkú gbọ́, wọn gbọ́ ẹ̀yin.
Ìjọ ìjọba ọ̀hún ń bọ̀ o.
Ta ó jọ pàdé lọ́jọ́ o.
Bàbá bọ̀ òjò adájọ́ o. Ẹni bá ṣe àwọn náà.
Wọ́n lẹ́ni bá ṣe àwọn náà fáyà fáyà fáyà.
Ẹ ṣayé.
Adéwálé Ọlọ́lá, ọ̀rẹ́ mi, bó ni ẹ mà kú àbọ̀ sórí ètò TGIF, thank God it's Friday.
Ṣayé ṣayé ẹ ṣayé ṣayé ẹni ayé bá mọ̀ ẹ ṣayé ṣayé ẹ ṣayé ẹ ṣayé ẹni ayé bá mọ̀ kó ṣayé.
Ẹ ṣayé eré.
Ẹ ṣayé ṣayé.
Ẹ̀yin táyé bá kàn, ẹ ṣe eré, ẹ ṣe eré. Orí bẹ lẹ́nu Àlájì àgbà, ẹ ṣe Àlájì àgbà. N ò gbúdọ̀ gbáwò epo ń bẹ̀. Tí n bá gbé kú ń bẹ̀, àwọn tó máa yára, àwọn tó máa bínú wọ́n pọ̀. Ó sẹ́, ó sẹ́, ó ń wọ̀ mí lágbo lára, ó ń wọ̀ mí ní Adédayọ̀ ara.
Bàbá ní kọ́yìndà, àwòdì tó lọ sí Bàlọ́ọ̀rì, wọ́n ṣe bí ẹyẹ kú. Ọ̀rọ̀ mi lọ bí ewé. Bàbá ní kọ́yìndà, àwòdì tó lọ sí Bàlọ́ọ̀rì, wọ́n ṣe bí ẹyẹ kú. Ọ̀rọ̀ mi lọ bí ewé. Ọ̀tá gbàlù wọn ń jó wọn ń yọ. Ọ̀tá mi máa yọ̀ mọ́ ẹ̀mú rìfáàsì. Àyìndé òkú ọlọ́pàá rìsáàsì.
Ọ̀tá, ọ̀tá, ẹ mọ́ yọ̀ mí o. Ọ̀tá mi mọ́ yọ̀ mí tí n bá ṣubú. Tí n bá ṣubú, èmi á dìde. Ẹ gbọ́, wọ́n ṣe bórin tán, orin kù ní ìkùnrin. Orin ò lè tán kùn bàbá yìí láíláí láíláí, forever fábàdà. Ó kú, ó tún gbórin lọ gan ni.
Ah, ó máa kọrin lórí key for the next 8 hours non-stop. Bẹ́ẹ̀ ló wà máa modulate, octave modulation. Ah.
Alájí àgbà. Ohùn bẹ lẹ́nu Alájí àgbà.
Èmi gan mọ̀ pé orin bẹ lẹ́nu Alájí Àgbà, ó ń bẹ lẹ́nu Alájí Àgbà, everything bẹ lọ́wọ́ Alájí Àgbà. Ẹ wo ètò wa tòní kò ní dùn jù kó pẹ́. Adéwálé Ọlọ́lá mòrígbó ńlá ìkí ẹ̀. Ó ń like Barrister bí nǹkan mi àbí bí òkúnnù. Òkúnnù náà like Barrister bàjẹ́ bàjẹ́. Débi pé òkúnnù gan tún kọrin Barrister ní ṣòtáyé fún ní jẹjẹ. Ẹ ṣeun Adéwálé Ọlọ́lá. Ọkọ̀ adé mi ni ọ̀rẹ́ mi l'Amẹ́ríkà, ọ̀rẹ́ mi ní UK, bó o ní iṣẹ́ wa, wọ́n ní ẹ̀kú iṣẹ́. Ẹ mọ́ fi párátà wọ́gẹ̀dẹ̀ àgbagbà, ẹ mọ́ fẹ́ tó dákú ẹ tó kú yányán. Ẹyin.
Wọ́n jọra wọn ìyàtọ̀ pọ̀ níbẹ̀ o. Mẹ̀kútùrú wọn kì í kọ́ lẹ́tà, mẹ́kàkó wọn kiri sinimá.
Mèkúdúrú àwọn tó ń gé lọ́wọ́ nù wọn ikọ̀ lẹ́tà. Mèkápò àwọn afọ́jú nù wọn ìwo sinimá. Ẹ̀gbẹ́dẹ̀ Haúsá. Àwọn búrọ́ọ̀sì lọ́wọ́ pa àwọn búrọ́ọ̀sì, àwọn òkóbónú wọn ṣe àkọ́pà. Kí ló ń jẹ́ àkọ́pà? Ẹ dámọ̀, ẹ lọ bẹ́ẹ̀ lọ́wọ́ Mr. Aláyùbá. Hey! Ah, bàbá gbé wọnú kéwú, ó gbé wọnú kéwú. Hey! Ah. Pẹ́pẹ́ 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 pẹ́pẹ́. Adéwálé Ọlọ́lá, mọ̀jẹ̀ wá bínú bá ọ ní UK tó wà ń wáyé tí wàá máa sọ pé fìlà mi jọ fìlà dádì ẹ. Dádì ẹ ti kú kó tó di pé wọ́n ṣerú fìlà yìí jáde. Báà rẹ ti kú kó tó di pé wọ́n ṣerú fìlà yìí jáde. Báà rẹ ò rírú fìlà yìí rí. Don't say that. Tóyìn Àjàyí, ẹ kú àbòjé. Arákùnrin ló bí mi nú, ó ní fìlà yìí jọ fìlà dádì òun. Can you imagine? Dádì rẹ ti kú ká tó kú Nàìjíríà o lọ́pọ̀lọpọ̀ ọdún sẹ́yìn. Dádì rẹ ò rírú fìlà yìí rí tí dádì rẹ fi kú. Ẹyin yes kẹ yes. Ẹ ó sọ pé tòun bàjẹ́ o. Ẹ gbọ́, ńgbà tó nípa lábàṣubú tó ní tòun bàjẹ́, ẹ dákun, ẹ tó gbẹ̀yìn aró ẹ̀yìn awó tí wọ́n ti sè tó gbèrú tó wá fọ́lẹ̀, kí ni kó sọ ẹ̀yìn? Òwe lẹ́ṣin ọ̀rọ̀, ọ̀rọ̀ lẹ́ṣin òwe. Tọ́rọ̀ bá sọnù, òwe la fi wá óre. N ò lè gbérin kúò ń bẹ́ẹ̀. Ó yẹ kí n máa round up báyìí ni, ṣùgbọ́n n ó gbórin tán.
Wọ́n sọ ẹja tó tóbi tó kúrú. Ọ̀pọ̀ kún bọ́ sódò oyún ògbẹ́ngà. Ìbákẹ́rẹ́ lówó òun lọ̀gá gbogbo wọn níbú. Ó dé ní kí ló ṣubú tẹ̀wọ́. Yọyọ ìbò náà máa bà pẹ̀lú ṣáwá. Bíṣà tó gbé. Ọ̀rọ̀ rẹ̀ bíṣà.
Ó kọjá bẹ́ẹ̀. Téèyàn ò bá jójó yìí, èèyàn ṣẹ̀sọ́ lọ́hùn ni. Ẹ tí ò bá jó ijó yìí kò lè make heaven, believe ẹ̀. Ìlú wo ló tún fẹ́ gbọ́? Ó steady, ó wà lórí key, ó ń lọ correct. Ah.
Olówó ọdún kan ọjà ara lé ò gbádùn.
Ah.
Fẹ́ palẹ̀ á. Orí kí gbogbo ara lè gbé wọn kúrò láàdúgbò. Olówó fẹ́ sọdún.
Ẹ wò ó, Bàrí Fuji Fantasy lórí eléyìí, ẹ lọ gbọ́ kẹjọkọ̀ tí ó dùn kọjá, be careful.
Mo ló wọ̀n mí lágbo lára. Ọ̀rọ̀ pọ̀ nú ẹ̀, òwe ń bẹ́ nú ẹ̀, àṣàyàn ọ̀rọ̀ ń bẹ́ nú ẹ̀, ìlú náà tún lárinrin, ó kọjá bẹ́ẹ̀. Bàrí Aláàjì Àgbà wọ́n lè ṣe, wọ́n lè ṣe orí ń bẹ lẹ́nu Aláàjì Àgbà lóòótọ́. Ìkòkò àmù tó bá lómi inú kì í pariwo. Àgbá tó lómi inú ò gbúdọ̀ pariwo bábàdà. Èyà ẹ̀rẹ́ ti kọ́lé dowó ó rè é. Ah. Má ṣe bí ìkọ́lé dowó, ó bímọ mẹ́jọ, kó wọn jó káàkiri. Wọ́n ní bí iṣu ẹni bá funfun, iṣu ẹni bá ta, máa ń dọwọ́ bò fi jẹ ni. Ah.
Kò pẹ́ kò jìnnà, ọmọ mẹ́jẹ̀ẹ̀jọ fàyè lẹ̀ kóyíkóyí tí wọ́n dájọ́. Ẹ bá mi kà á sórí ìsọmọ ìtẹ̀wé dàgbà, ẹnu wa ò ní pa wá o.
Ẹnu mi rà pa mí o, ẹnu mi ò ní pa mí, ẹnu mi rà pa mí.
Nítorí ayé fẹ́lẹ́. Bẹ́ẹ̀ ò wíwí bá díjú, kì máa yí ṣe kó kọ́ ní kì í ṣe kó tijú.
Ah.
Ó kàn já sí ìwọ̀dà o.
Ọ̀rọ̀ pọ̀ nú àwẹ̀ yìí, ọ̀rọ̀ pọ̀ nú ẹ̀, ó kọjá bẹ́ẹ̀.
Ẹ̀fún kì í mọ̀ ọjọ́ èkìtì kan kì í dòrò kó má láláyé. Tó bá tásìkò àti iṣu ìdí ńlá dènà ó ti dá mi lójú. Ewúrẹ́ bá fojú wẹ̀yìn, ìyá mẹ́pẹ̀pẹ̀ lépè bínú ẹran bá mọ́.
Ewúrẹ́ nìkan kọ́, tẹ́mi gan bá bojú wẹ̀yìn máa fẹ́ pè félépè. Tí bàbá ló ń tá bá bojú wẹ̀yìn á fẹ́ pè félépè. Tí Dayọ̀ Agboola bá bojú wẹ̀yìn á fẹ́ pè félépè. Bàbá wa Fẹ́mi Ọ̀ṣọ́bùkọ́lá, bàbá ríà ẹgbẹ́ ọmọ Ọbọ̀kún Ìjẹ̀ṣà, alága ríà rẹ̀ nì, pírẹsidẹ́ǹtì ààrẹ ríà rẹ̀ nì, ikú àbọ̀ sórí ètò. Mo nílùú yìí mi ò fẹ́ gbé kúrò ńbẹ̀ tí èè parí ètò. Ó yìí kú bí ìṣẹ́jú 6, a máa enjoy ẹ̀. Lẹ́yìn ìṣẹ́jú 6, ń wọ́n wá pé Ayéfẹ́lẹ́ kó gbàdúrà fún wa ilé yánu áyín.
Àdàbà ń pògèdè bí tẹ́lẹ̀ ò gbọ́, ẹyẹlé púpọ̀ ń gbọ́ o. Títìrí tó ń tìrì kì í ṣe pé kò lè gbà, orúkọ ló ń sá fún. Nítorí ìwé bíbí ilé ìyàwó ṣe.
Bẹ́ẹ̀ ni, ọ̀rọ̀ pọ̀ nínú ẹ̀, ọ̀rọ̀ pọ̀ nínú ẹ̀, ìlú gan pọ̀ nínú ẹ̀. Bàbá yìí lọ kó jọ ni, can you imagine? Bóyá parí kan ló fi mí sí i, ó tó rí àti ṣètò lọ́jọ́ òní.
Lọ́jọ́ táyé ti dáyé mo ṣàṣebà ìṣẹ̀dálẹ̀ bàbá wọn ni. Ọlọ́run lọ́wọ́ èyí ṣẹ̀gbọ́n ẹnu lásán bá ń sálẹ̀ ọ̀gọ̀dẹ̀ nínú eyín àwọn ò lè kọ̀dẹ́rọ̀ jẹ. Adé òní yípadà kiri ìwé forí balẹ̀ fún mọ́tò.
Ó jọ́ tì kírélùwé wá forí balẹ̀ fún mọ́tò, ó jọ́ tì.
Adéyẹmọ
Ah! Ẹ pẹ̀. Ee. Oh. Erí mi wú, my head is swelling. Erí mi wú, Ruth Ọládé Adéjùmọ̀, mórí yín o, ẹ kú àbọ̀. Ah.
Ẹ máa jù pépélé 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 ẹ pépélé pépélé. Ah. Ìgbà tí wọlé lórí ètò, mo sọ fún yín pé thank God it's Friday. Mo lè máa ṣá poríporí, ó máa ṣá prápra, ó máa kọjá bìkíáfù, ó máa látẹ́bọ́gí, àná máa ta sánsán, ó máa fọlá tàdá ní. Adéwálé Ọlọ́lá olórí òwú torí rẹ̀ bá wú tó bá yọ kú ònú fìlà. Fúnṣọ́ Àwòlọ́lá, mo ní bẹ́ẹ̀ ṣe ń wọlé o, ẹ kú àbọ̀. Fúnṣọ́ Àwòlọ́lá ṣọwọ́yàrá láti Dayọ̀ Agboola Rédíò TV. Alẹ́ lè mí sí ẹ̀. Kò sẹ́yẹ tí ó dorí kodò bí àná o, àwọn abáwọn ẹ̀rà tí ò lọ́mọ́nú. Ẹyin ẹ wo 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 ẹ wo. Ah. Mo ní ẹ ń bá bómi ìṣọwọ́ bóúnjẹ o, ẹ ń bá bóre ọ̀fẹ́ ó bá dùá. Ee. Àtìbẹ̀rẹ̀ ètò ló ti ń ṣá prápra, àtìbẹ̀rẹ̀ ètò ló ti ń ṣá poroporo, àtìbẹ̀rẹ̀ ètò ló ti ń ta sẹ́sán. Bẹ́ẹ̀ ṣe ń wọlé yìí, ẹ lọ wo playback ẹ̀ lórí Facebook tàbí ẹ lọ sórí YouTube. Ẹ fẹ́ yẹ Dayọ̀ Agboola bẹ̀. Ah. Oh. Yeah. Bàbá wa Dr. Joel Ọláyínká Ayéfẹ́lẹ́, ẹ máa kó irinṣẹ́ wọlé o. Ẹ lẹ́ máa bá a kọrin parí ìsìn, ẹ máa kó irinṣẹ́ wọlé ẹ̀yin. Ẹ èmi gan jo Aláàjì, èmi gan dansia ẹ. Àbí wọ́n lórúkọ tó wù kán pè yín, ẹ̀yin lẹ́jọ́ yín. Orúkọ tó wù kẹ́ pè yín, ẹ̀yin lẹ́mọ̀. Ah, eh. Wọ́n lẹ́rú tó bá rọ̀jò, orí ara ẹ̀ ló máa rọ̀ lé. Ohun tó bá wọ̀ ẹlẹ́nu ló lè fẹ́nu ẹ̀ sọ. Ẹ́ ọ̀rọ̀ ń bẹ́nu orin, ìlú ń bẹ lẹ́nu Aláàjì àgbà o. Ọ̀rọ̀ ń bẹ lẹ́nu Aláàjì àgbà o. Aláàjì àgbà, ẹ ṣeun. Ọ̀run rẹ Aláàjì àgbà. Ẹ́ ah. Bọ̀dá Yínká, ẹgẹ́ tẹ̀lé àti wọlé o. Kó máa ró, kó máa ró, kó máa ró, oró kàngó kàngó. Kó máa ró, kó máa ró, kó máa ró, oró kàngó kàngó. Agogo ayọ̀ mi, kó máa ró. Agogo ayọ̀ mi, kó máa ró. Oró kàngó kàngó, oró kàngẹ́ kàngẹ́. Oró kàngó kàngó, oró kàngẹ́ kàngẹ́. Ibi gbogbo tí mo bá wà, kó máa ró. Lórílẹ̀‐èdè Amẹ́ríkà, kó máa ró. Títí dé gbogbo Yúróòpù pátá, kó máa ró. Àti káàkiri àgbáyé, kó máa ró.